Alaikum warahmatullahi wabarakatuh. Eléyìí ni àdúrà pàtàkì láti fi ìmoore wa hàn fún ìfẹ́, fún àánú àti iṣẹ́ ọrẹ tí gbogbo ẹ̀yin ìdílé mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi káàkiri gbogbo àgbáyé, l'Amẹ́ríkà ni, ní London ni, ní Germany ni, ní France ni, ní Italy ni, ní Bahrain ni, ní Qatar ni, ní Africa ni, ní Dublin ni, àti ní gbogbo àgbáyé káàkiri, ní gbogbo ibi tí ẹ ti ń darapọ̀ mọ́ wa nínú World Prayer Family. A mọ rírì yín púpọ̀, a mọ oore tẹ́ ṣe fún wa, a mọ dáadáa yín. Gbogbo àwọn èèyàn tẹ́ ẹ dùn nínú nínú Ramadan, àwọn èèyàn tẹ́ ẹ yọ jákà fún, àwọn èèyàn tẹ́ ẹ fún lóúnjẹ tí wọ́n fi máa gbàwẹ̀, àwọn èèyàn tẹ́ ẹ yọ kúrò nínú ebi, a lè kà tán. Mélòó mélòó àwọn èèyàn títí tó fi di ọjọ́ èní là ń ṣe alábàápàdé ẹni tó ń sọ fún wa wípé, ah, tí kò bá jẹ́ wípé ẹ̀yin tẹ́ ẹ fún àwọn lóúnjẹ àti jẹ àti mu. Mo rántí nígbà tá a wà ní Eid lẹ́nìí, níbi tá a ti ń fún àwọn èèyàn lówó jákà, ẹnìkan wá bá mi wípé, ah, ẹ jọ̀ọ́, mi ní tí a jẹ́ nínú ilé tí n bá ti kúrò ní Eid yìí. Wàláhì, Ọlọ́run wá lò wá gẹ́gẹ́ bí ẹni tó fún ìdílé rẹ̀ lóúnjẹ, a fún wọn ní owó. Báyìí wù kó ṣe kéré tó, báyìí wù kó ṣe pọ̀ tó, ó lè kéré lọ́dọ̀ tiwa, ṣùgbọ́n ó pọ̀ nítorí pé ìgbà tí ó nílò rẹ̀, òun ni Ọlọ́run yọ̀ǹda látọ̀dọ̀ wa láti fún un. Àwa dúpẹ́ lọ́dọ̀ yín, àwa bẹ̀ Ọlọ́run wọlá bá a ṣe ń mú inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dùn, bá a ṣe ń múnú wọn dùn, tínú wọn ń dùn, tán sì ń padà sínú ilé wọn pẹ̀lú dùnú. Ìdùnnú ò ní kúrò nínú ayé gbogbo yín, àánú Ọlọ́run ò ní kúrò nínú ayé gbogbo yín, àláfíà Ọlọ́run ò ní kúrò nínú ayé gbogbo yín. Mo wá tẹ́wọ́ sí ọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ members wa àti ẹ tó tan mọ́ yín tí wọ́n wà lórí àìsàn. A bẹ̀ Ọlọ́run, ẹni tá a mọ̀ nínú wa ni àti ẹni tí a ò mọ̀ kó wà nínú àìsàn, ẹni tọ́mọ rẹ̀ wà nínú àìsàn ni, ẹni tí ìyàwó ẹ̀ wà nínú àìsàn ni, ẹni tí ẹ̀gbọ́n rẹ̀ wà nínú àìsàn ni, ẹni tó jẹ́ pé òun gangan ló wà nínú àìsàn. Ọlọ́run bá wa gbé yín dìde, Ọlọ́run bá wa fún yín ní àlàáfíà, Ọlọ́run bá wa mú yín lára dá, Ọlọ́run bá wa rọ òjò òdùnnú sínú ọkàn yín, Ọlọ́run rọ òjò àlàáfíà sí yín lórí, Ọlọ́run bá wa gbé yín dìde. Gbogbo bí tẹ́ ti ṣubú, Ọlọ́run gbé yín dìde. Àwa tún bẹ̀ Ọlọ́run bá Allah fún gbogbo àwọn tí wọ́n jẹ́ bàbá wa, àwọn àgbàlagbà wa, jẹ́ kí ẹ̀mí yín kó gùn fún wa. Mọ́mọ́ jẹ́ kí ẹlẹ́yẹ yín, má jẹ́ wọ́n ṣíwájú yín lọ. Gbogbo àwa tá a jọmọ yín, ẹ̀ ní fojú sunkún wa. Àwa ń bẹ Ọlọ́run bá Allah, gbogbo àwọn ọmọ wa pátá, bá wa gbé wọn débi gíga. Àánú Ọlọ́run má jẹ́ kúrò lórí wọn, ìkẹ́ Ọlọ́run má jẹ́ kúrò lórí wọn, ìdẹ̀ra Ọlọ́run má jẹ́ kúrò lórí wọn, ìfàyàbalẹ̀ Ọlọ́run má jẹ́ kúrò nínú ayé wọn. À ń ké pè wọ Ọlọ́run bá Allah, gbogbo ẹni tó ń sunkún lọ́wọ́ nínú wa, Ọlọ́run bá wa rọ òjò ìdùnnú sínú ọkàn yín. Gbogbo bíkíbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ẹ̀yin lẹ mọ̀, Ọlọ́run ọba yín ló mọ̀ jù. Àwa bẹ̀ Ọlọ́run bá Allah kó mú ìkorò ayé yín kúrò, kó mú ìbànújẹ́ ayé yín kúrò, kó mú ìnira kúrò nínú ayé yín, kó yọ ẹkún kúrò nínú ayé yín. Gbogbo bíkíbi tí wọ́n ti ń gbógun tì yín, kí Ọlọ́run bá wa fún yín ní ìṣẹ́gun bẹ́ẹ̀. Gbogbo bíkíbi tí wọ́n ti ń wá ìṣubú yín, kọ́lọ́run bá wa fún yín ní ìṣẹ́gun bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tó ń jẹ́ àdánwò fún yín, Ọlọ́run sọ di yẹpẹrẹ fún yín. Gbogbo ẹni tó ń retí kẹ́ ẹ sunkún, Ọlọ́run yóò sọ wọ́n di yẹpẹrẹ. Gbogbo ẹ̀dá tí ń ṣe bí Fìràáúnà nínú ayé yín, Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn kó sọ wọ́n di yẹpẹrẹ. Mo wá bí Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ fọwọ́ yín kó jọ kò ní parun láéláé lágbára Ọlọ́run. Gbogbo oore tọ́lọ́run bá ṣe fún yín, ẹ̀dá tó bá nínú òun ò dùn sí iṣẹ́ Ọlọ́run nínú ayé yín, Ọlọ́run Allah yóò sọ wọ́n di yẹpẹrẹ. Wala hawla wala quwwata illa billah. Gbogbo ohun tẹ́ wá dáwọ́lé tẹ́ ń ṣe ní dáadáa, ẹ ó ṣe àṣeyọrí lágbára Ọlọ́run, ẹ ó ṣe àṣeyọrí lágbára Ọlọ́run. Àwa tẹ́wọ́ sọ́lọ́run. Gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ ń wáwé ìgbèlú, Ọlọ́run bá wa gbà á. Ẹ̀yin tẹ́ ní lẹ́tà níbì kan tẹ́ ń retí èsì ayọ̀, Ọlọ́run ó gbà á jáde lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Gbogbo ibikíbi tí ó wá ń gbóná báyìí, inú ilé tó ń gbóná, ọ̀dẹ̀ tó ń gbóná, inú ẹbí tó ń gbóná, àárín lọ́kọ-láyà tó ń gbóná, Ọlọ́run bá wa rọ òjò àlàáfíà síbẹ̀, bá wa dá àlàáfíà padà sáàrin wọn, bá wa dá àlàáfíà padà sáàrin ọmọ àtìyá tó ń jà, bá wa dá àlàáfíà padà sáàrin ọmọ tó ń bá àwọn òbí rẹ̀ jà, bá wa jẹ́ kálàáfíà kó wà pẹ̀lú wọn. Àwọn ọmọ wa, má fi wọ́n ṣe pàṣán fún wa o. Àwọn ọmọ wa, má fi wọ́n ṣe ìkorò fún wa o. Àwọn ọmọ wa, má fi wọ́n ṣe ìdààmú fún wa o.
Àwọn ọmọ wa, má fi wọn dojú ìjà kọ wá o. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo tí mo rántí ṣe ládùúgbà fún yín, gbogbo tí mi rántí ṣe, Ọlọ́run gbà á. Àwa tọrọ fún gbogbo àwọn òkú wa, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Gbogbo àwọn òkú wa tán ti lọ, bá wa foríjì wọ́n. Gbogbo àwọn bàbá wa tán ti lọ, bá wa foríjì wọ́n. Alájà wa Madina Sulaiman, bá wa kẹ́ wọn. Alájà wa Reskat Ọ̀ṣọ́, bá wa kẹ́ wọn. Alájà wa Nafisat Oníkòyí, Ọlọ́run bá wa foríjì wọ́n, àti gbogbo àwọn òkú àwọn bàbá wa tán ti lọ. Allahu Akbar. Alájì wa Abdulgani Lamina, bá wa kẹ́ gbogbo wọn. Àwọn òbí tán ti bí wa, Ọlọ́run bá wa kẹ́ bàbá, bá mi kẹ́ bàbá tó bí mi náà, Alhaji Sheikh Abdul Wahab Kéwúlérè, Ọlọ́run bá wa ṣàánú wọn, bá wa kẹ́ gbogbo wọn, àtàwọn tá a dárúkọ náà òkú, àtàwọn tá a dárúkọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo òkú mùsùlùmí. Àwa bí Ọlọ́run, gbogbo ẹni tó di ọwọ́ di ẹsẹ̀ sínú náà, àwọn aláboyún, àwọn tá à ń retí tiwọn láìpẹ́ yìí, Ọlọ́run jẹ́ kán bí wẹ́rẹ́. Àwọn tá àti ẹ̀ retí, tá àti ẹ̀ mọ̀ páwọn náà ti wà ń bẹ̀, Ọlọ́run bá wa jẹ́ kán bí wẹ́rẹ́. Gbogbo aláboyún pátá, Ọlọ́run bá wa sọ wọ́n pẹ̀lú rọrùn. Gbogbo aláboyún, Ọlọ́run bá wa sọ wọ́n pẹ̀lú rọrùn. Nínú Ramadan àkàgbákò, lẹ́yìn Ramadan, Ọlọ́run má jẹ́ á pàdé ìjàmbá, má jẹ́ á kàdé àgbákò. Gbogbo bíkíbi tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa bá lọ, jẹ́ á máa jèrè bọ́m̀bẹ̀, jẹ́ á máa ṣoríire bọ́m̀bẹ̀. Gbogbo ẹni tó ti ga nínú wa, ẹ̀ ní ṣubú. Gbogbo ẹni tó ti ga nínú wa, ẹ̀ ní ṣubú. Gbogbo ẹni tó ti ga nínú wa, ẹ̀ ní ṣubú. Gbogbo ẹni tó ti ga nínú wa, ẹ̀ ní ṣubú. Gbogbo ẹni tó wá ti ń di Ọlọ́run kó náà ga, ẹ ó dìde lórúkọ Ọlọ́run, ẹ ó dìde lórúkọ Ọlọ́run, ẹ ó dìde lórúkọ Ọlọ́run, ẹ ó dìde. Gbogbo yín pátá, owó tẹ ná nínú Ramadan, ọba tí mo ń san orí fún yẹn nílọ́po ìlọ́po yóò bá wa dá owó náà padà fún yín ní ìlọ́po ìlọ́po. Ọ̀nà tẹ́ ẹ̀ ṣiṣẹ́ orí sí, Ọlọ́run ó mú orí jáde ńbẹ̀. Ọ̀nà tẹ́ ẹ̀ ṣiṣẹ́ orí sí, Ọlọ́run ó mú orí jáde ńbẹ̀. Mo wá bí Ọlọ́run, gbogbo àwọn ọmọ tọ́lọ́run wá fún yín, bẹ́ẹ̀ yín ti ń ṣe dáadáa yìí, tá a mọ̀ mọ́ ní mọ̀ ṣe dáadáa yìí, má jẹ́ káwọn ọmọ yín sọ pé àwọn ò ṣe ń tẹ́ ń ṣe yìí o. Wala hawla wala quwwata illa billah. Lẹ́ẹ̀kan sí, mo tọrọ fún gbogbo ẹni tó ń sunkún nínú wa, Ọlọ́run ó nu omijé ojú yín nù. Lágbára Ọlọ́run, Ọlọ́run ó nu omijé ojú yín nù. Láṣẹ Ọlọ́run, Ọlọ́run ó nu omijé ojú yín nù. Lógo Ọlọ́run, Ọlọ́run ó nu omijé ojú yín nù. Ọlọ́run ó gbé yín dìde, Ọlọ́run ó fi yín lọ́kàn balẹ̀. Wala hawla wala quwwata illa billah. Lágbára Ọlọ́run, àwọn other programs wa, gbogbo programs wa, wọ́n á bẹ̀rẹ̀ padà láìpẹ́ lẹ́yìn ìgbà tá a bá lọ fún ìsinmi ráńpẹ́ yìí. Inshallah, a tún bọ̀ gidi. Ọlọ́run kó dákun kó jẹ́ kó ṣeé ṣe fún wa. Ká sinmi dáadáa o, ká ṣe ìtọ́jú ara wa lẹ́yìn ìgbà tá a ti ṣiṣẹ́ ní Ramadan. Ká gbìyànjú ká sinmi dáadáa, ká dẹ̀ mu ọ̀pọ̀lọpọ̀ omi, ká mu ọ̀pọ̀lọpọ̀ omi, ká wo ètò ìlera wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ló yẹ ká ṣe. Ká wábi tó dáa, ká sinmi. Ẹ̀yin bàbá wa, ẹ tọ́jú àwọn ìyá wa. Ẹ̀yin ìyá wa, ẹ tọ́jú àwọn bàbá wa. Àánú Ọlọ́run wa Allah subhanahu wa ta'ala kò ní fi gbogbo yín sílẹ̀. Títí ìgbà tá a tún pàdé, mo kì í yín pé Eid Mubarak. Ma'as salam. Assalamu alaikum wa rahmatullah wa barakatuh.